Do you know different animals?
Give yourself a pat on the back. Do this. Good job. Good. Give yourself this. Should I? Good job. Okay, my friends. Okay. Èmi jẹ́ olùkọ́ àwọn ọmọ kékeré ní ìlú òyìnbó níbi tó ń jẹ́ Canada. Èmi dẹ̀ máa ń kọ ìwé àwọn ọmọdé ní English àti French. So mo kó ara àwọn ìwé mi wá láti wá kà fún yín àti láti fún àwọn ọmọ tó bá ṣe dáadáa lẹ́yìn, torí mo ṣe activities kan wá fún yín, ẹ̀yin náà máa ṣe ìwé yín. Tẹ bá ṣe ìwé, tẹ bá parí bí, ẹ máa lọ kíláàsì yẹn, máa lọ ṣe ìwé yín. Tẹ bá ṣe ìwé yín dáadáa, ẹ máa padà wá, ẹ máa wá kà fún mi. Ìwọ tó bá ṣe ìwé dáadáa, màá fún ẹ ní bag kan, because you need to earn things. Téèyàn bá fẹ́ nǹkan, èèyàn máa ń ṣiṣẹ́ fún ni. So ìwọ tó bá ṣe ìwé dáadáa, èmi náà fún ẹ ní ẹ̀bùn. Okay, guys? Atai was generally a delighted kid. He was always playing soccer in the backyard with his friends Max and Ava. Atai jẹ́ ọmọ ọdún 3 tí ó dẹ̀ fẹ́ràn kó máa béèrè ìbéèrè, ó dẹ̀ fẹ́ràn kó máa ní ọ̀rẹ́ púpọ̀. One day, Atai and his friends, Max and Ava, were playing soccer outside in his garden. When his mother called out his name, Atai came running. Ní ọjọ́ kan, Atai àti àwọn ọ̀rẹ́ rẹ̀ wọ́n ń ṣeré nínú ọgbà àwọn òbí rẹ̀. Nígbà tí ìyá rẹ̀ pè é, "Atai, Atai, Atai," ó sáré láti bá ìyá rẹ̀. Papa was sitting on a lawn chair next to Atai's mom. He picked Atai up and made him sit on his lap. "Your mommy has a good news for you," he said. Bàbá rẹ̀ jókòó sí inú ọgbà wọn lórí àga rẹ̀. Ìyá rẹ̀ dẹ̀ jókòó sẹ́gbẹ̀ẹ́ rẹ̀, ó wá gbé Àtáì sórí ẹsẹ̀ rẹ̀. Ó ní, "Àtáì, a ní ìròyìn ayọ̀ fún ẹ." "Really? What good news? Are you finally going to buy me my favorite ball game?" Atai asked. Papa laughed. He said, "No, Atai, it's something way better." Wọ́n sọ fún Àtáì pé ìyá rẹ̀ wà nínú oyún tó dẹ̀ máa gba àbúrò ọkùnrin. Inú Àtáì dùn pé òun máa ní àbúrò. Atai was now anxiously waiting for his baby brother to be born. The thought of his arrival was exciting. He had many questions popping up his head. Sọ fún àwọn òbí rẹ̀ ní pé ìgbà wo ni ọmọ yìí máa dàgbà? "Babies grow every day, every time," Mommy said. "Right now, it is the size of a turnip," said Mommy, "and when he's here, it's gonna keep growing." Mommy, I know that, but you need to be patient. What about you go set up his crib before he gets here?" Mommy said. Ó sọ fún ìyá rẹ̀ pé ọjọ́ wo ló máa dé, pé òun fẹ́ kọ́mọ náà wá ní nísinsìnyí. Ìyá rẹ̀ ní no, wàá ṣe sùúrù. Kí ló dé tó lọ sí inú yàrá rẹ̀ kó lọ ṣe ibùsùn ibi tí àbúrò rẹ̀ máa sùn? "That's a great idea, Mommy. I will do that right now," Atai said cheerfully. He went straight to his room, grabbed some of his toys to put in his crib. While setting up the crib, Atai said, "I hope he starts talking and says my name when he starts talking." Atai sọ fúnra rẹ̀ nígbà tí ó dénú yàrá rẹ̀, ó mú àwọn ìṣeré rẹ̀, ó fi sínú bẹ́ẹ̀dì àbúrò rẹ̀. Ó wá ń sọ fúnra rẹ̀ pé òun ń wò pé tí àbúrò bá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, orúkọ òun ni ó máa kọ́kọ́ sọ. "Will his first word be Atai?" he asked once again. So, Mommy decided to tell him a short story about his own first word. "When you were a little baby, I kept teaching you how to say mama. I will say mama again and again. So your first word could be mama. I wanted your first word to be mama so badly." Ó tún bi ìyá rẹ̀ pé ṣé orúkọ mi ni àbúrò mi á kọ́kọ́ sọ? Ìyá rẹ̀ ní jẹ́ kí n sọ ìtàn kan fún ẹ. Ìgbà tí o wà ní kékeré, mo máa ń kọ́ ẹ bó ṣe ń pe ìyá. Màá kọ́ ẹ pé kó sọ ìyá, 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 because mo fẹ́ kó jẹ́ pé ìyá ni wàá kọ́kọ́ ní ọ̀rọ̀ tí wàá kọ́kọ́ sọ. But then one day, when Mommy and Daddy were sitting, were watching TV, and your grandpa was sitting, having you on his lap, You look at Papa and me and you said your very first word. Do you want to know what that is? Ìyá rẹ̀ ní ní ọjọ́ kan tí àwọn ń wo TV, bàbá ìyá rẹ̀ gbé ẹ sẹ́sẹ̀ pé o wá wo àwọn òbí rẹ̀, o wá sọ ọ̀rọ̀ àkọ́kọ́ rẹ̀. Pé ṣé o fẹ́ mọ nǹkan tó jẹ́? Who want to take a guess? Ta ló fẹ́, who want to take a guess?
Ta ló mọ nǹkan tí ó kọ́kọ́ sọ?
Ta ló mọ nǹkan tí ó fẹ́ kọ́kọ́ sọ? Ta ló fẹ́ guess nǹkan tó kọ́kọ́ sọ? Raise your hand, raise your hand.
A ní kí ni baby yẹn kọ́kọ́ sọ?
Kí lẹ rò pé ó kọ́kọ́ sọ?
Mommy.
You think mommy? Good, good guess. Kí lẹ rò pé baby yẹn kọ́kọ́ sọ? Who want to try again? Kí ló rò pé baby yẹn kọ́kọ́ sọ? Yeah. Baby, okay, let's find out. Let's find out what we think the baby said. Was it mama? Ó ní bẹ̀rẹ̀, ó ní ṣé màmá ni? No. Atai asked, Mommy smiled and said, despite teaching you how to say mama repeatedly, your first word was papa. Atai laughed and mommy laughed too. Ó ní bí mo ṣe ń kọ́ ẹ títí pé kó sọ ìyá, ìyá, ọjọ́ tó máa kọ́kọ́ sọ̀rọ̀, bàbá ló kọ́kọ́ sọ. So Atai, just like you, your baby brother will decide what his first word will be, Mommy said. Atai seems happy with that answer, and it no longer bothered him whether his baby brother says his name first. He was just happy knowing he will have a baby brother to play with. Inú Àtàì dùn. Àtàì sọ pé, ah, òun ò tiẹ̀ worry mọ́ tó bá jẹ́ pé orúkọ òun ló kọ́kọ́ sọ. Nǹkan tóun kàn fẹ́ ni pé kóun ṣáà ti ní àbúrò tí òun máa bá ṣeré. Ta lẹ rò pé ó wà ní bíbá? Who do you think? Yeah, this is me. Kí lẹ rò pé mo fi wà níbí? Kí lẹ rò pé, why do you think my picture is here? Kí lẹ rò pé wọ́n fi àwòrán mi síbí? Why do you think they put my picture here?
Raise your hand. If you know, raise your hand.
Yeah, why do you think they put my picture here? Bravo!
Hey, great.
Good job, good job. Only because èmi ni mo kọ́, that's a beautiful thing.
Your name?
Samuel Cedra.
Good job. Now, àwọn tó bá ń kọ ìwé báyìí, wọ́n ní orúkọ tá a máa ń pè wọ́n. Orúkọ wo lẹ rò pé a máa ń pè àwọn tó kọ ìwé báyìí? English, in English, I want it in English. Orúkọ ọmọ tó wà nínú ìwé ni Àtáì. Bẹ́ẹ̀ àwọn tó ń kọ ìwé báyìí, kí la máa ń pè wọ́n? I know we call them author. Repeat after me. Author. Author. I am an author because I write children books. I am an author. I'm author Farida. So author lèmi torí mo máa ń kọ ìwé. I'm author. Author Farida. Good job. Now, a tún ní àwọn tó máa ń ya àwòrán ìwé báyìí. À ń pè wọ́n ní illustrators. Repeat after me. Repeat after me. Illustrators.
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 That's a big word. So we're going to use our syllables to say that. Repeat after me. Illustrators. Let's go again. Illustrators. Got it. Illustrators. Good job. We have four syllables for that. So we have four syllables for that. Illustrators. Good job. Okay, I'm not going to say it. You guys are not going to clap it and say it, but I won't say it. Let's go. Good job. Illustrators. Good job.
One more time.
What if illustrators? Good job. What about àwọn tó ń kọ ìwé báyìí? They have two syllables. So let's do it. Author. Good job. Author. Good job. Then àwọn tó máa ń kọ eléyìí báyìí, kí la máa ń pè wọ́n? Writers. We call them writers. Okay? That's two. Writers. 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 Good job. So we have people that write books, people that do the picture. What do you call them? Good job! You're so amazing. That's so good. Good job, my friend. Good job. Ọkọ kan ní inú ìwé yìí ni pé ẹ ní láti máa ní sùúrù. You can imagine that when Atai was waiting for his baby brother to be born, ìgbà tí Atai dúró de kí ìyá rẹ̀ bí àbúrò rẹ̀, ojú kan ìyá rẹ̀ dẹ̀ ní kó ṣe sùúrù, kó ṣe sùúrù. So it's good to be very patient. It's good to be patient.
So ọgbọ́n wo la kọ́ nínú ìwé yìí? In English.
Ń pé kí àtàrí dúró de Ń pé kó dúró de.
A question. In English. In English.
Just a word.
Just a word in English.
Yeah, you.
Just a word. I just said it.
A word. A word.
Yeah.
What?
The next thing we are doing now is let's flip to the last page. So you just turn it like this. Turn it like this. The last page, the last page. All right, good. Are we together? Good. So how many of us can spell our name? Can you spell your name? Do you know your name? Can you spell your name? You can spell your name. Are you sure? How many of us can spell our name? Let me see your hands up. All right, good job. It means almost all of us can spell. You can spell your name too. Good. You can spell your name. What's your name? Miracle. Good job. So your name is Miracle. So put your own name at the back. So individual, write your name at the back. Your own name.
I like my money. I
Your own name at the back. Your name.
I like my money. I have like
Okay. So if your pen is not right, you use this one. You can use that one. Your name. Giving you one, two, one, one. Oh yeah, have it, have it, have it, have it, have it. Let him take.
Ẹ gbà sà.
Take one, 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 one. Take one. Ah, you guys are good. It's fine. Yes. Oh yeah, ẹ lẹ gbogbo ẹ ní pàtó yìí, ẹ lẹ gbogbo ẹ yìí.
I want you to just
Tí
Báwo ló ṣe
Ẹ káàsán ma. Ẹ jọ̀ọ́, a fẹ́ jẹ́ kí ẹ sọ orúkọ yín fún àwọn tí wọ́n ń wò yín.
Orúkọ mi ni Adésínà Elizabeth Adenike, the headmistress of this school, Baptist NGO Foundation.
So, gẹ́gẹ́ bí nǹkan tí àwọn Farida Hope for Children Network tí wọ́n gbé wá sí iléèwé yín, kí ni nǹkan tí ẹ lè sọ nípa ẹ̀?
I'm so excited because these children, they feel life even within them. Gifts, they have been gotten gifts, but this one is the one they take home, not that they just get. Eh? The gifts are the gifts that they will use, even they will pass to their junior ones. So I appreciate Farida NGO for what she has put in today. And again, they answer questions in which some of the questions we don't even know they can do what they have done. One wrote title story titled "About My Mother", and the spelling is not correct, but she read it clearly, of which I know that this will encourage her the more and encourage the pupils as large.
Word of encouragement for Farida Hope for Children Network.
My encouragement for Farida Hope of
For Children Network.
For Children Network is that she should not relent. She should not relent. Higher, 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 higher in Jesus' name. Heaven is her limit and not hell. She has done something that this, in fact, today, Ajase will be jubilating for what she has done. And to that, I would like to sing this song for her. Faridatu mami kan, gbogbo wa yí ọ ká. Faridatu mami kan, gbogbo wa yí ọ ká o, agbára Ọlọ́run ń bẹ lẹ́yìn rẹ. Agbára Ọlọ́run ń bẹ lẹ́yìn rẹ o. Faridatu mami kan, gbogbo wa yí ọ ká. In every journey she embark on, she will not fall victim of any accident. Wọn ò ní ṣubú ara wọn dẹ̀ ní ṣubú ẹ̀mí. And her aim of doing it will come to pass. And after she has achieved the aim, the generation to come after her will reap the fruit of her labor in Jesus' name. Thank you very much.
What are the challenges that you school are facing?
We have many challenges because these pupils, they are of a population of 200. No borehole. Eh? It's every day I be following them to the well to fetch water. Though some people has promised us, we've not seen it. Every day. So just for me not to fall victim of any calamity at sending them to well, because they are all that small.
The people, pupils that are older are maybe 13, 14, of which cannot go to the well alone. We have challenges of water. And what I saw the day before yesterday about the signpost they gave to the school, in fact, I'm very, very happy in the sense that I'll be hungry and thirsty for the signpost. Though I asked them not to remove the former one, let the former one be there and let the new one be there. So I'm very, very happy when I saw the signpost the day before yesterday. And I'm still hungry and thirsty for more. I'm still hungry and thirsty for more. If I that I'm a stranger can be doing this, I don't know. Those of us that are of the native of Ajase, we can do better. So I'm asking her if she can help me with a signpost of junior secondary school that we just started. We don't have signpost. We don't have signpost. So I'm asking her for more. And I know that Lord will strengthen her. She will gain favor where she least expected. Thank you very much.
Sọ.
Ẹ káàsán.
Ẹ jọ̀ọ́, a fẹ́ jẹ́ kí ẹ sọ orúkọ yín fún àwọn tí wọ́n ń wò yín.
Orúkọ tèmi ni Owólabí Ọlájídé Àtẹ̀yẹ.
Okay, tí ẹ jẹ́ secretary.
Tí mo jẹ́ secretary Farida Hope for Children Network.
Tó gẹ́gẹ́ bí nǹkan tí ẹ ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí, kí ni nǹkan tí ẹ lè sọ nípa ẹ̀ pẹ̀lú àwọn ọmọ iléèwé tí ẹ ń ṣe fún?
Ohun tí à ń ṣe lọ́wọ́lọ́wọ́, a mọ pàtàkì ọmọ kéékèèké, àwọn ọmọ wa, because gbogbo òbí tí ó bá fẹ́ development fún ìlú kò ní fi ọ̀rọ̀ ọmọdé ṣeré. So ìdí tí Farida Hope for Children Network ṣe wà nìyẹn. A need láti develop àwọn ọmọ wa so that wọ́n á lè wúlò fúnra wọn àti fún society pàápàá. So eléyìí tí a wá ṣe ní ibí báyìí, òun ni à ń pè ní Read Aloud program, lára àwọn ètò tí Farida Hope for Children Network gbé kalẹ̀. Lóòótọ́, ọ̀pọ̀ nǹkan là ń ṣe, but èyí tí a wá ṣe lénìí, ẹ rí i pé yóò ṣe àǹfààní fún àwọn ọmọ yìí. A ti ṣe fáwọn schools kan ní Ọ̀fà ní àná, títí èní ní àwọn schools wa ní Àjàṣẹ́ Èkó. Pẹ̀lú ohun tá a dẹ̀ ṣe lénìí, a rí i pé àwọn ọmọ yìí ó jàǹfààní, àwọn akẹ́kọ̀ọ́ wọn, àwọn olùkọ́ wọn náà, wọ́n á jàǹfààní ẹ̀ tí ó sì wúlò fún àwọn ọmọ yìí, fúnra wọn àti fún ìlú pàápàá.
Ẹ ṣé. Ìmọ̀ràn wo ni ẹ fẹ́ fún àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ àti iléèwé tí ẹ̀ ń ṣe kíní yìí sí?
Àwọn akẹ́kọ̀ọ́ wa, ìmọ̀ràn tá a fún wọn náà ni pé kí wọ́n kọjú sí ẹ̀kọ́ wọn. Gbogbo ẹ̀ náà ni author wa, Alhaja Farida Audu, ti bá wọn sọ ní èní, kí wọ́n fojú sí. Ẹ rí i pé lẹ́yìn tí wọ́n ka ìwé fún wọn tán, wọ́n béèrè oríṣiríṣi ìbéèrè lọ́wọ́ wọn tí wọ́n sì dáhùn. So eléyìí á jẹ́ kí wọ́n wà encouraged láti kọjú sí ìwé wọn. Then fún àwọn olùkọ́, wọ́n bá wọn náà sọ̀rọ̀, wọ́n ní kán yé kó wọn láyà jẹ, kí wọ́n fún àwọn yẹn ní ìgboyà, kí wọ́n lè máa sọ̀rọ̀. Torí ọmọ tó bá ń sọ̀rọ̀, tó ń sọ̀rọ̀ láwùjọ, òun náà ni ó ní ìgboyà láti ṣe nǹkan lóríṣiríṣi tí ó sì lè wúlò fún ẹ̀, fún mọ̀lẹ́bí àti fún ìlú. Then fún school náà pàápàá tó, wọ́n sọ nípa àwọn ìpèníjà tí wọ́n ń kojú nínú ìlú, bí àwọn challenges, gbogbo ẹ̀ náà ló ti bá wa sọ, tí a sì rò pé àwa náà tí a lè fi ràn wọ́n lọ́wọ́. Ẹ ṣeun gan.
Ẹ ṣeun. Ẹ káàsán mà.
Ẹ káàsán.
Ẹ jọ̀ọ́, a fẹ́ jẹ́ kí ẹ sọ orúkọ yín fún àwọn tí wọ́n ń wò yín àti bí ẹ ṣe jẹ́.
Orúkọ mi ni Author Faridat Arinola Audu. Èmi jẹ́ ọmọ bíbí ìlú Àjàṣẹ́, ọmọ Alhaji Aremu Owólabí Cashier.
Gẹ́gẹ́ bí Farida Hope for Children Network, báwo lẹ ṣe jẹ́ nínú organization?
That's a very interesting question. Because èmi jẹ́ ẹni tó ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn ọmọ kékeré ní ìlú òkèèrè láti bí 20 ọdún. Èmi dẹ̀ fẹ́ràn kí n máa kàwé fún àwọn ọmọdé ní gbogbo ibi tí mo bá ti ń ṣiṣẹ́. Ṣùgbọ́n gbogbo ìgbà tí èmi bá ń kàwé fún àwọn ọmọ yìí, funfun ní gbogbo wọn, ó máa ń wù mí nígbà míì káwọn ọmọ náà jẹ́ dúdú. So ó ti jẹ́ wish mi láti for a very long time pé ọjọ́ kan mo fẹ́ máa wá kàwé fún àwọn ọmọ Áfríkà bí mo ṣe ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn ọmọ wọn ní ìlú, pẹ̀lú àwọn ọmọ wa, because àwa náà láwọn ọmọ ńbẹ̀ ní ìlú òyìnbó. Inú mi wá dùn pé ìsín tí mo wá, mi ò wá lásán láti wá kàwé fún wọn, mo tún wá kàwé fún wọn. Àwọn ìwé yẹn tún jẹ́ àwọn ìwé tèmi kọ fún rara tèmi tó jẹ́ pé a máa ń kà fún wọn ní ìlú òkèèrè náà ni mo kó wá kà fún àwọn ọmọ yẹn ní ìlú ibi, tó dẹ̀ jẹ́ pé ẹ̀kọ́ tí wọ́n lè kọ́ nínú àwọn ìwé yẹn
Gẹ́gẹ́ bí iṣẹ́ tí ẹ̀ ń ṣe yìí, a mọ̀ pé nǹkan tó dáa ni ó jẹ́ fún àwọn akẹ́kọ̀ọ́. Ìmọ̀ràn wo lẹ fẹ́ fún àwọn olùkọ́ tí wọ́n ń kọ́ àwọn ọmọ yìí ní ìwé nínú nílé ìwé?
One thing that I will encourage African educators to do with our little ones, especially the early years, is to give them confidence. Because nǹkan tá a notice ni pé táwọn ọmọ wa bá wá láti ìlú Áfíríkà sí ìlú òkèèrè, fún àwa tá à ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn ọmọ kéékèèké, wọ́n máa ń ní ìbẹ̀rù púpọ̀ tó jẹ́ pé àti sọ̀rọ̀ ẹnu wọn jáde gan, wàhálà ló máa ń jẹ́. So a máa fẹ́ kí àwọn olùkọ́ tó ń kọ́ àwọn ọmọ kéékèèké ní ilẹ̀ Áfíríkà kọ́ máa fún àwọn ọmọ yẹn ní àyè àti sọ tẹnu wọn. Táwọn ọmọ yẹn bá ń sọ tẹnu wọn, wọ́n á lọ béèrè questions nǹkan tí ò yé wọn. Àwọn olùkọ́ á lè mọ̀ tí ó bá jẹ́ pé nǹkan tó kọ́ wọn yé wọn àbí kò yé wọn. Àwọn olùkọ́ á lè mọ̀ tó bá yẹ pé wọ́n ní issue health wise gan as well, because a mọ̀ pé àwọn ọmọ míì gan, wọ́n lè má máa gbọ́rọ̀ dáadáa àbí wọ́n lè má máa sọ̀rọ̀ dáadáa. Tán bá kó wọn láyà jẹ tí wọn kì í sọ̀rọ̀, ẹ lè mọ̀ pé wọ́n ní àrùn yìí ní ara. So kán fún ọmọ láyè kọ́mọ lè sọ tẹnu ẹ̀, kó ní confidence, nǹkan pàtàkì ni because it takes care of a lot of things.
Tó gẹ́gẹ́ bí nǹkan tí ẹ gbé wá sí Áfíríkà yìí, most especially Àjàṣẹ́ Ìpó tí ẹ gbé wá yìí, ṣé inú yín tún dùn láti tún ní pé tó bá tún pè yín pé irú nǹkan báyìí a tún fẹ́ wá ṣe?
Yeah, that's a good question. In fact, when we started, it started from my own business that I do down there. Ní ilẹ̀ òkèèrè mi ní business tèmi tó ń jẹ́ Global View Education. Àwa máa ń empower àwọn ages 5 to 17 láti mọ èdè English àti French sọ, láti be perfectly bilingual. Ibẹ̀ náà láti ń kọ̀wé. Ìwé tá à ń kọ ló jẹ́ ká ní creation of Farida Hope for Children Network, because a rí i pé ìwé à ń láti kó wá sí Africa. Inú wa dẹ̀ dùn. Kò ń ṣe Nàìjíríà la kọ́kọ́ máa wá. In fact, Côte d'Ivoire láti bẹ̀rẹ̀ ní April, because Côte d'Ivoire ní ìlú tèmi ń gbé. Èmi gbé Abidjan, mo dẹ̀ ṣe university, mo bímọ ńbẹ̀, mo spend, and for 30 years I've been living in French speaking countries, so I'm more of a French woman. And with that, mi ò fẹ́ gbàgbé ibi tí mo wá, tí mo ti wá. That's why I came back, and we'll be happy to come back if we get enough to come back. Absolutely.
Thank you.
Yeah.
Ẹ táwọn àgbàlagbà bá ní ohun àwọn náà láti ní, àwọn náà fẹ́ ní ìmọ̀ gẹ́gẹ́ bí àwọn ọmọ kéékèèké náà ṣe, kí ni organization lè ṣe fún nǹkan yẹn?
It's a good thing fáwọn àgbàlagbà náà fẹ́ nímọ̀, ṣùgbọ́n speciality tèmi ni tàwọn ọmọdé. Àṣẹ mọ̀ pé wọ́n dẹ̀ sọ pé whatever is worth doing is worth doing absolutely well. Èmi really mọ̀ ń pa ẹ̀kọ́ àwọn ọmọdé dáadáa, not really ẹ̀kọ́ àgbà. Nǹkan téèyàn bá dẹ̀ mọ̀ ọ́ ṣe, ó dáa kéèyàn ṣe dáadáa. So Hope for Farida Hope for Children Network, àwa focus lórí àwọn ọmọdé, a focus lórí ìwé kíkà fún wọn, pé tá a bá tún wá ń kàwé, a create read aloud. Bí secretary wa ṣe sọ, read aloud yẹn ni kó fún wọn ní courage àti lè sọ̀rọ̀ sókè. Then a create read retreat. Read retreat, nínú Yorùbá wọ́n máa ń ní ebi òun wọnú kọ́rọ̀ míì wọ̀. Read retreat, ó jẹ́ pé tán bá ń kàwé, wọ́n láti ní nǹkan nú kán tó lè kàwé. So tó bá ń kàwé yẹn, nǹkan téèyàn ń sọ yóò lè yé wọn because ebi ò pa wọ́n. So that's our read retreat program, initiative for African kids.
Tó, a dúpẹ́ lọ́wọ́ yín. Tó nǹkan tí ẹ gbé wá sí ìlú wa yìí tí ó jẹ́ ìlú Àjàṣẹ́ Ìpó, a dẹ̀ mọ̀ pé Olúpo náà ń fi ọwọ́ sí. Kí ni nǹkan tí ẹ fẹ́ sọ nípa kábíyèsí tí wọ́n wà lórí oyè?
Oh, our Kábíyèsí has been an amazing man. Mo in fact, ìgbà tí Kábíyèsí wá kí wa ní Canada, èmi àti wọ́n meet and he was able to see a little things of what I do, and he was so interested and encouraging, àti pé àwọn náà lọ́mọ kékeré, so wọ́n rí bí mo ṣe ṣe pẹ̀lú àwọn ọmọ yẹn, and he was so encouraging. And I look at someone like that, that this is somebody that I could work with, I could collaborate with, and that's one of the reasons I'm able to come, because èmi àti wọ́n ti ń communicate, okay, I want to bring it. He was so happy. He gave me his support, his willingness and everything to, in fact, àwọn ẹni ta ló ń bí ààfin láti lọ kó wọn kẹ́lẹ́ mọ́ bá ṣe collaborate and cooperate with Kábíyèsí tó. So he's an amazing man and we are happy to have him. I don't even think if he had not been somebody that is that good, I will have the thought of coming down.
Mo rò pé toró jẹ́ pé kábíyèsí wọn jẹ́ ẹni téèyàn lè ṣiṣẹ́ pẹ̀lú. That's the reason why I'm here. That's why I really want to come here.
Word of appreciation. Dúpẹ́ àwọn tẹ́ fẹ́ dúpẹ́ lọ́wọ́ wọn.
Ah, really, mo kọ́kọ́ fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba láàánú tó jẹ́ pé òun ló fúnyàn knowledge, tó fún mi ní knowledge and wisdom to be able to do all this, to be able to write, to be able to teach, to be able to work with a lot of people, to be able to connect with a lot of people. Alhamdulillah, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo tún wá dúpẹ́ lọ́wọ́ àwọn òbí mi, ìyá mi Shifao Àyọ̀ká Owólabí àti bàbá mi Mahmood Aremu Kashia. Mo wá tún dúpẹ́ lọ́wọ́ àwọn siblings mi, àwọn ọmọ ìyá mi, ọmọ bàbá mi olólùfẹ́, because àwọn náà bí ara mi ni wọ́n. Without them, I'm nothing. Mo dúpẹ́ lọ́wọ́ wọn. Mo tún wá dúpẹ́ lọ́wọ́ ọkọ mi àti àwọn ọmọ mi, torí àwọn ló ń fún mi strength and courage to be able to do all the things that I'm doing. Mo wá tún dúpẹ́ lọ́wọ́ àwọn tó ń bá mi ṣiṣẹ́, àwọn tajọ́ ń ṣiṣẹ́, tajọ́ ń ṣe gbogbo ẹ̀ mọ́ra wọn, tó yẹ pé knowledge wọn, knowledge tèmi, gbogbo àjọ ń lo gbogbo ẹ̀ mọ́ra wọn. Mo wá dúpẹ́ lọ́wọ́ ọ̀rẹ́, ará, olùgbìmọ̀ and everybody tó yẹ pé wọ́n ń show love and affection, àtàwọn òbí àti olùkọ́ tí gbogbo wa jọ ń ṣiṣẹ́, àti my brand manager, my secretary, all the people in the non-for-profit and our work. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo wọn.
Thank you.
You're welcome, sir.